Fún orúkọ yín lónìí, Olúwa Ọlọ́run alágbára, ẹ jọ̀ọ́ ẹ wá gbọpẹ́ gba ẹ̀yìn wa. Adúpẹ́, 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 adúpẹ́ fún àánú tá a rí gbà. Àánú la rí gbà o bàbá, ẹ jọ̀ọ́ ẹ wá gbà yín gbọpẹ́ wa o. Ẹ tún mú wa dé sórí ètò àkókò orí ọ̀fẹ́ lọ́jọ́ tòní. Olúwa Ọlọ́run olóore ọ̀fẹ́ wa, ẹ jọ̀ọ́ ẹ wá wà pẹ̀lú wa, ẹ wá bá wa ṣiṣẹ́, ẹ wá gbẹnu mi sọ̀rọ̀. Gbogbo etí tó tún máa gbọ́ ọ̀rọ̀ yín tàbí tí yóò tún máa gbọ́ ọ̀rọ̀ yín kán jẹ́ etí tó jẹ́ alábùkún fún lórúkọ Jésù Olúwa wa, àmín. Àwa dúpẹ́ bàbá, àwa dúpẹ́ ọmọ, ẹ̀mí mímọ́ ẹ ṣé, tíyín ní ògo. Àwa dúpẹ́ bàbá wa lágbára, àwa dúpẹ́ ọmọ, ẹ̀mí mímọ́ ẹ ṣé, tíyín ní ògo. Àwa dúpẹ́ bàbá, àwa dúpẹ́ ọmọ, ẹ̀mí mímọ́ ẹ ṣé, tíyín ní ògo. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó tún mú wa wá sí orí ètò ní ọjọ́ tòní. Lónìí, lágbára ti Ọlọ́run, a ó máa sọ̀rọ̀ lórí bàbá wa aláàánú. A ó máa sọ̀rọ̀ lórí bàbá wa aláàánú, our merciful Father, our merciful Father. Bíbélì kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì tàbí Sáàmù orí 67 ẹsẹ̀ 1, Psalm 57 verse 1, tí ó kà báyìí pé, ṣàánú fún mi, Ọlọ́run, ṣàánú fún mi, nítorí nínú rẹ ni ààbò ọkàn mi wà. Èmi ó fi ààbò mi sí ibi ìyẹ́ apá rẹ títí tí ewu yóò fi kọjá lọ. Olúwa ṣàánú fún mi, Ọlọ́run ṣàánú fún mi. Bákan náà ni mẹ́jọ. Bákan náà ni a ó ka ìwé àwọn ọba kìíní, ìwé àwọn ọba kìíní orí 3 ẹsẹ̀ 6. Bákan náà ni ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 2 dé 11. Ẹ̀yin ará, Ọlọ́run wa jẹ́ Ọlọ́run aláàánú. Bí ó ti lágbára tó, bí ó ti ní ìmọ̀ tó, tí ó mọ ohun gbogbo, tí ó sì lè ṣe ohun gbogbo. Ọlọ́run wa jẹ́ aláàánú. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí a lè sọ, àwọn ohun tí a lè sọ nípa àánú Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tá a lè sọ nípa àánú Ọlọ́run. Ọlọ́run jẹ́ alágbára. Ọlọ́run jẹ́ Ọlọ́run tó mọ gbogbo, tó ní ipá, tó ní agbára, ṣùgbọ́n ó jẹ́ aláàánú. Ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tí a lè sọ nínú ìwé mímọ́ gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí fún wa nípa àánú Ọlọ́run. Bíbélì sọ fún wa nínú ìwé ẹkùn Jeremiah wípé a kò parun nítorí àánú rẹ̀. Bíbélì wípé àánú rẹ̀ wà láti ayérayé dé ayérayé. Àánú Ọlọ́run wà láti ayérayé dé ayérayé. Àánú Ọlọ́run wà títí láéláé. Nítorí àánú Ọlọ́run òun ni a kò ṣe parun. A ní parun lórúkọ Jésù. Ẹ̀yin ará, a wà lábẹ́ májẹ̀mú àánú Ọlọ́run. A wà lábẹ́ májẹ̀mú àánú Ọlọ́run. Èyí ni Jésù Kristi jẹ́ kó di mímọ̀ fún àwọn tí ó mú obìnrin alágbèrè wá sọ́dọ̀ Jésù. Jésù kò dá a lẹ́bi, nítorí Jésù kò wá sáyé láti dá aráyé lẹ́bi bí kò ṣe láti gba aráyé là. Ẹ̀yin ará, gẹ́gẹ́ bí a ti mọ ìtàn náà nínú ìwé Jòhánù orí 8, wọ́n mú obìnrin kan dé ọ̀dọ̀ Jésù láàárọ̀ kùtù. Wọ́n ní, olùkọ́ni, a mú ọmọbìnrin nínú ẹ̀ṣẹ̀ àgbèrè níbi tó ti ń ṣe gan-an. Obìnrin nìkan náà mú wá, ọkùnrin tán jọjọ ń ṣe wọn ò mú wá. Wọ́n láwọn máa sọ òkúta lu ní nǹkan tó fi ń sọ nìyẹn. Jésù Kristi ò dáhùn, ó bẹ̀rẹ̀ sí ní kọ nǹkan kan sílẹ̀. Àmọ́ nǹkan tí Jésù ń kọ, bóyá Jésù bẹ̀rẹ̀ sí ní kọ àwọn ẹ̀ṣẹ̀ táwọn gan ń dá.
Ìgbà tó yá, gbogbo olúkúlùkù wọn lọ. Jésù gbójú sókè, "Arábìnrin, àwọn tó mú ẹ wá dà?" Ó ní wọ́n ti lọ. Kò sẹ́ni tó dá ẹ lẹ́bi. Ó ní bẹ́ẹ̀ ni, èmi náà mi dá ẹ lẹ́bi o, ṣùgbọ́n máa lọ, má dẹ̀ṣẹ̀ mọ́, máa lọ, má dẹ̀ṣẹ̀ mọ́, nítorí pé Jésù Kristi wá sáyé láti gba aráyé là. Ó sọ fún obìnrin náà wípé máa lọ, má dẹ̀ṣẹ̀ mọ́. Ọmọbìnrin rí àánú Ọlọ́run gbà, ó rí àánú Ọlọ́run gbà. Tó bá jẹ́ wípé wọn ò mú wá sí ọ̀dọ̀ Jésù Kristi ni, tó ti mú òfin ṣẹ, ìbá ti kú, ìbá ti ṣègbé, ṣùgbọ́n wọ́n mú wá sọ́dọ̀ Jésù. Aláàánú ni Ọlọ́run wa. Nítorí náà mo gbàdúrà ní wákàtí pé kí Ọlọ́run kó jẹ́ ká rí àánú gbà. Dáfídì wípé èmi yóò máa kọrin ìfẹ́, àbí èmi yóò máa kọrin àánú rẹ tí kìí yẹ̀ títí láé. Wọ́n ó máa fi ẹnu mi kéde òtítọ́ rẹ láti ìran dé ìran. Ẹ̀yin ará, Dáfídì wípé èmi yóò máa kọrin ìfẹ́ Ọlọ́run nínú ìwé orin Dáfídì orí 99 ẹsẹ̀ 1, Psalm 89 verse 1, Psalm 89 verse 1. Ó ní èmi yóò máa kọrin ìfẹ́ Ọlọ́run títí láéláé, èmi yóò máa kọrin àánú Ọlọ́run títí láéláé. Ọlọ́run kò pè wá sí ìdálẹ́bi bí kò ṣe ìdáláre. Gẹ́gẹ́ bá a ti rí kà nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 1 àti 2. Ọ̀rọ̀ náà sọ fún wa pé nísinsìnyí o, kò sí ìdálẹ́bi mọ́ fún àwa tá a wà nínú Kristi, kò sí ìdálẹ́bi mọ́. Bákan náà ni ìwé ẹkún Jeremáyà, ẹkún Jeremáyà orí 3 ẹsẹ̀ 22 àti 23. Nítorí pé ìfẹ́ Olúwa tí kìí yẹ̀ kò ní pẹ̀kun. Ìfẹ́ Olúwa tàbí àánú Olúwa tí kìí yẹ̀ kò ní pẹ̀kun, àánú rẹ̀ kò sì lópin. Ọ̀tun ni wọ́n láràárọ̀, òtítọ́ rẹ̀ pọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé àánú Ọlọ́run ọ̀tun ọ̀tun ni láràárọ̀. Tá bá sùn, tá bá jí, tá bá lè sọ̀rọ̀, tá bá lè rìn, tá bá lè gbápá, tá bá lè gbẹ́sẹ̀, àánú Ọlọ́run ni. Òun ni ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ fún wa wípé àánú Ọlọ́run o kò lópin, ọ̀tun ni ní ojoojúmọ́. Àánú Ọlọ́run pọ̀ jọjọ, ó kún gbogbo ayé, gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé mímọ́ orin Dáfídì orí 96 ẹsẹ̀ 5, orí 96 ẹsẹ̀ 5, Psalm 86 verse 5, àti orin Dáfídì orí 99 ẹsẹ̀ 64, Psalm 119 verse 64. Àánú rẹ̀ ga dé ọ̀run, ó ga ju àwọn ọ̀run lọ. Àánú Olúwa ga lọ́pọ̀lọpọ̀, gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé orin Dáfídì orí 98, Psalm 108 verse 4, orin Dáfídì orí 98 ẹsẹ̀ 4. Àánú Ọlọ́run ni ó yí wa ká. Àánú Ọlọ́run yí wa ká. Àánú Ọlọ́run òun ni ó yí wa ká. Ó ní Ọlọ́run wa yìí ńkọ́ o, ó ní ọrọ̀ ní àánú. Máa ní pé èèyàn ní ọrọ̀, ó ní àwọn ohun ìṣúra, ó ní àwọn ohun olówó iyebíye. Àánú jẹ́ ìkan nínú àwọn ọrọ̀ àbí ìṣúra Ọlọ́run wa, gẹ́gẹ́ bá a ṣe rí kà nínú ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 4, ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 4. Ṣùgbọ́n Ọlọ́run ẹni tí í ṣe ọlọ́rọ̀ ní àánú, nítorí ìfẹ́ ńlá rẹ̀ tí ó fi fẹ́ wa, àánú Olúwa pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ó ní ṣùgbọ́n Ọlọ́run ẹni tí í ṣe ọlọ́rọ̀ ní àánú, ọlọ́rọ̀ ní àánú, ó ní àánú lọ́pọ̀lọpọ̀. Lónà ẹ̀yin ará, ògo ni fún orúkọ Olúwa. Àánú Olúwa pọ̀ lọ́pọ̀lọpọ̀, gẹ́gẹ́ bí ìwé Pétérù orí 1, Pétérù kìíní orí 1 ẹsẹ̀ 3 ṣe sọ fún wa wípé àánú Olúwa ń kọ́ o, ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ọ̀nà tí ó ń rìn ó jẹ́ àánú, gẹ́gẹ́ bí ìwé orin Dáfídì orí 25 ẹsẹ̀ 10.
Ìwé orin Dáfídì orí 25 ẹsẹ̀ 10, Psalm 25 verse 10, òun ló sọ fún wa wípé ọ̀nà tí Ọlọ́run rìn, ó ṣe kí ni o, ó jẹ́ àánú. Àánú ni ọ̀nà tí ó ń rìn. A lè pín àánú Ọlọ́run sí ìpele mẹ́ta. A lè pín àánú Ọlọ́run sí ìpele mẹ́ta. Èkíní, àánú tí ó jẹ́ ti gbogbo àgbáyé, àánú gbogbogbò, àánú gbogbogbò, àánú kárí ayé, gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé orin Dáfídì orí 45, orí 45 ẹsẹ̀ 9, Psalm 145 verse 9. Olúwa dára sí gbogbo ènìyàn, ó ní àánú lórí ohun gbogbo tí ó dá. Ó ní àánú lórí ohun gbogbo tí ó dá. Ènìyàn ni o, ẹranko ni o, ẹja ni o, igi ni o, ohun gbogbo tí ó dá, ẹyẹ ni o, gbogbo ohun tó ní èémí àti ìyè nínú, Ọlọ́run ní àánú wọn. Ìyẹn ní àánú kínní, àánú gbogbogbò, àánú kárí ayé. Ìpele kejì, àánú òun ní àánú fún ọmọ ẹ̀dá ènìyàn. A ti sọ ìpele kínní, àánú Ọlọ́run fún ẹyẹ, fún eku, fún ẹranko, fún ẹja, fún ohun gbogbo pátá. Ìpele kejì, ó jẹ́ àánú sí ọmọ ẹ̀dá ènìyàn nìkan ṣoṣo. Ẹlẹ́ṣẹ̀ ni o, èèyàn mímọ́ ni o, àánú Ọlọ́run wà lórí gbogbo ẹ̀dá ènìyàn. Ó ń pèsè fún gbogbo wọn, ó ń ràn wọ́n lọ́wọ́, ó ń ṣàánú fún wọn. Ẹ jẹ́ ká wo Matthew orí 5 ẹsẹ̀ 45. Matthew orí 5 ẹsẹ̀ 45, Matthew 5:45. Ó mú kí oòrùn rẹ̀ ràn sára ènìyàn búburú àti ènìyàn rere. Ó rọ̀jò fún àwọn olódodo àti àwọn aláìṣòdodo. Ẹ̀yin ará, ẹlẹ́ṣẹ̀ o, aláìdẹ́ṣẹ̀ o, èèyàn mímọ́ o, èèyàn dúdú o, èèyàn pupa o, olódodo, aláìṣòdodo, oòrùn ò kì í dá àwọn kan sí. Oòrùn ràn sórí ẹlẹ́ṣẹ̀ àbí oòrùn ràn sórí àwọn èèyàn mímọ́. Rárá, ìyẹn ni àánú Ọlọ́run sí gbogbo ènìyàn pátá. Ò bá jẹ́ Chinese, kó o jẹ́ India, kó o jẹ́ aláwọ̀ dúdú, kó o wá láti ibikíbi, àánú yìí ó wà lórí gbogbo ẹ̀dá ènìyàn pátá. Kí ni ìpele kẹta àánú Ọlọ́run? Ìpele kẹta ni àánú tí ó tayọ, àánú tí ó jẹ́ pàtàkì, special mercy, àánú tí ó jẹ́ pàtàkì fún àwọn tí ó jẹ́ ènìyàn pàtàkì Ọlọ́run. Èyí ni àánú fún àwọn ajogún ìgbàlà, àwọn ọmọ Ọlọ́run. Àánú yìí wà fún gbogbo wọn, gẹ́gẹ́ bí a ti rí kà nínú ìwé Róòmù orí 9 ẹsẹ̀ 15 sí 16. Róòmù orí 9 ẹsẹ̀ 15 sí 16, Romans 9:15 and 16. Ọlọ́run sọ ń bẹ̀ yẹn wípé èmi yóò ṣe àánú fún àwọn tí èmi yóò ṣe àánú fún, èmi yóò ṣe ìyọ́nú sí àwọn tí èmi yóò ṣe ìyọ́nú sí. Tó náà kì í ṣe nítorí pé ìṣe torí ẹni tí ó fẹ́ àbẹ́ni tó ń sá, bí kò ṣe fún òun Ọlọ́run tó ń fi àánú hàn. Mo lè fi ìgboyà sọ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ti rí àánú ìgbà. Ìwọ ń kọ́ o? Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń gbọ́ mi náà lẹ ti rí àánú ìgbà. Àánú ìhà ní sọnù lórúkọ Jésù. Tá bá wo ìwé Títù orí 3 ẹsẹ̀ 5, ìwé Títù orí 3 ẹsẹ̀ 5, ó jẹ́ ká mọ̀ wípé àánú Ọlọ́run ló mú ìgbàlà wá. Àánú Ọlọ́run ló mú ìgbàlà wá. A ní ìgbàlà nípa àánú àti ìfẹ́ Ọlọ́run. A ní ìgbàlà àti àánú nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ìgbàlà àti àánú àti ìfẹ́ nítorí ìfẹ́ Ọlọ́run. Tá bá wo ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 4 àti 5, a ó rí kà ń bẹ̀. Tá bá wo ìwé Pétérù kìíní orí 3, orí 1 ẹsẹ̀ 3 àti 4. Ìwé Pétérù kìíní Orí 1, ẹsẹ̀ 3 àti 4, ó jẹ́ ká mọ̀ wípé ìgbàlà ó ti pa àánú Ọlọ́run wá. Ogún kan wà ní kan, ogún kan wà ní ọ̀run tí a ti fi pamọ́ fún wa nípa àánú Ọlọ́run. Ogún ó wà fún wa ní ọ̀run, a fi pamọ́ fún wa nípa àánú Ọlọ́run. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì wípé kọ́lọ́run alààyè kó jọ kó jẹ́ ká rí ogún ìgbà o. Ẹnikẹ́ni tó bá ti dé ọ̀run á rí ogún ìgbà, á ti fi pamọ́ síbẹ̀. Olúwa kó fi àánú kó fi gbà wá dópin. Ògo ni fún orúkọ Olúwa. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ̀yin ará, tá bá wo ìwé orin Dáfídì orí 53, orí 53, a ó rí kà nínú ọ̀rọ̀ Ọlọ́run ẹsẹ̀ 12 wípé àánú Ọlọ́run ó dájú. Dáfídì gbàdúrà pé kí Ọlọ́run pa àwọn ọ̀tá òun run nítorí àánú rẹ̀ àti ìfẹ́ rẹ̀. Kọ́lọ́run tún fi àánú kó fi pa ọ̀tá run. Bẹ́ẹ̀ ni ó gbàdúrà bẹ́ẹ̀ wípé ìwọ Ọlọ́run aláàánú o, torí àánú tó ní sí mi gẹ́gẹ́ bí ìránṣẹ́ rẹ, gẹ́gẹ́ bí èèyàn ẹ, fi àánú ẹ kó fi pa gbogbo ọ̀tá mi run. Èmi gan mo gbàdúrà bẹ́ẹ̀ o. Mo gbàdúrà bẹ́ẹ̀. Olúwa fi àánú tó ní sí mi fi pa gbogbo àwọn ọ̀tá mi run, gbogbo ohun tó ń yọ mí lẹ́nu, gbogbo ohun tó ń dà mí láàmú. Olúwa lórúkọ Jésù Kristi fi àánú pa wọ́n run. Àdúrà gidigidi leléyìí tí ẹnì kọ̀ọ̀kan wá láti gbà. Ògo ni fún orúkọ Olúwa. Tó náà a lè gbàdúrà bẹ́ẹ̀ o, torí àánú Ọlọ́run, nítorí àánú Ọlọ́run a máa gbèjà àwọn ọmọ tirẹ̀. Àánú Ọlọ́run a máa gbèjà àwọn ọmọ tirẹ̀. Ògo ni fún orúkọ Olúwa. Ògo ni fún orúkọ Olúwa. Tá bá wo ìwé orin Dáfídì 136 verse 13 to 15, a ó rí kà ń bẹ̀ wípé Ọlọ́run alààyè sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé nítorí àánú òun, òun ló ń ṣe rí Fáráò sínú òkun. Ó ní nítorí àánú tóun ní sí àwọn ọmọ Ísírẹ́lì, òun ló ń ṣe rí Fáráò tóun rí sínú òkun, tóun ṣe ìrìbọmi ìparun fún. Olúwa kó ṣe àánú fún wa. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni tó bá fọwọ́ kan ọmọ Ọlọ́run, tó fẹ́ fọwọ́ kan ojú Ọlọ́run, á rí ìbínú Ọlọ́run. Mo gbàdúrà pé lórúkọ Jésù Kristi kó jẹ́ wípé gbogbo àwọn ọ̀tá wa, gbogbo àwọn aninilára wa, Olúwa fi àánú tó ní sí wa, á fi pa wọ́n run. Ògo ni fún Kristi. Kí ni Ọlọ́run fi rí Fáráò sínú òkun pupa? Nítorí àánú rẹ̀ sí àwọn ènìyàn rẹ̀. Àwọn ohun èlò sí ìbínú wà. Àwọn ohun èlò sí ìbínú wà. Àwọn ohun èlò sí àánú sì wà pẹ̀lú. Ẹnikẹ́ni tó bá fẹ́ dènà àwọn ọmọ Ọlọ́run, nítorí àánú Ọlọ́run, Olúwa yóò fi ìbínú hàn wọ́n. Wọ́n á di ohun èlò ìbínú ní orúkọ Jésù Kristi. Àwa náà á lè kọrin pé àánú ni mo rí gbà, àánú ni mo rí gbà, ó ṣe ohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Olúwa jẹ́ kí a rí àánú gbà. Ẹnikẹ́ni tó bá fẹ́ dènà ọmọ Ọlọ́run nítorí àánú Ọlọ́run, Olúwa ṣe wọ́n mọ́ṣẹ́. Gbogbo àwọn tó ti ń dí àwọn ọmọ Ọlọ́run lọ́wọ́, tí ò jẹ́ kán ní ìgbéga, tí ò jẹ́ kán bímọ, tí ò jẹ́ kán lọ́kọ, tí ò jẹ́ kán ṣe rere nílé ayé, Olúwa nínú àánú yín, ẹ bá wọn gbá wọn dànù. Ẹ fi àánú gbá wọn dànù. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ tó bá fẹ́ dènà àwọn ọmọ Ọlọ́run yóò di ohun èlò ìbínú, yóò di ohun èlò ìbínú lórúkọ Jésù, yóò di ohun èlò ìbínú lórúkọ Jésù. Gbogbo àwa ọmọ Ọlọ́run ni a ní orúkọ tí a kò mọ̀ pé à ń jẹ́. Orúkọ yìí ni àánú. Ọkùnrin tóbìnrin wa ni à ń jẹ́ orúkọ yìí, nítorí Bàbá wa ni Bíbélì pè ní bàbá àánú. Tí bàbá Ọlọ́run alààyè bá jẹ́ bàbá àánú, àánú náà ní gbogbo wa. Arákùnrin àánú, arábìnrin àánú, Sister Mercy, Brother Mercy, àánú, àánú ó ṣe pàtàkì. Tá a bá wo ìwé Kọ́ríńtì kejì orí 1 ẹsẹ̀ 3, ìwé Kọ́ríńtì kejì orí 1 ẹsẹ̀ 3, òun ló sọ bẹ́ẹ̀ fún wa wípé Ọlọ́run bàbá wa yìí o, Ọlọ́run àánú, àánú ni. Nínú ohun tí a lè ṣe, máa yìn ín nítorí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ máa yin Olúwa, ẹ máa yin Olúwa, ẹ máa yin Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi yìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé. Òun la rí nínú ìwé orin Dáfídì orí 136 ẹsẹ̀ 1, Psalm 136 verse 1. A ní ìṣẹ́gun nítorí àánú rẹ̀ dúró títí láé. A ó dé ọ̀run rere nítorí àánú rẹ̀ dúró títí láé. A ó gbé ìgbé ayé ìsinmi nítorí àánú rẹ̀ dúró títí láé. A ó gbé ìgbé ayé ìfọkànbalẹ̀ nítorí àánú rẹ̀ dúró títí láé. Nítorí tí ó ṣeun, nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Kí ni ohun tí a lè ṣe báyìí? Ohun tí a lè ṣe náà ni ká máa yin Olúwa, ká máa dúpẹ́ fún àánú tí a ti rí gbà, ká máa dúpẹ́ fún àánú tí a ti rí gbà àti tá a máa rí gbà, ká máa dúpẹ́ ní gbogbo ìgbà. Ìwé orin Dáfídì orí 99, orin Dáfídì orí 99 ẹsẹ̀ 16 àti 17, Psalm 59 verse 16 and 17. Àánú Olúwa pọ̀ ju agbára rẹ̀ lọ. Èṣù kò lè pa wá run nítorí àánú Ọlọ́run. Èṣù kò lè pa wá run nítorí àánú Ọlọ́run. Tá a bá wo ìwé Deuteronomy, Deuteronomy orí 4 ẹsẹ̀ 31, Deuteronomy orí 4 ẹsẹ̀ 31, Deuteronomy 4:31. Nítorí pé aláàánú ni Olúwa, aláàánú ni Olúwa Ọlọ́run yín. Nítorí pé aláàánú ni Olúwa Ọlọ́run yín. Aláàánú ni Olúwa Ọlọ́run wa, ẹ̀yin ará, aláàánú ni. A rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà nípa àánú Ọlọ́run. Báwo ni a ṣe lè rí àánú gbà nígbà gbogbo? Báwo ni a ṣe lè rí àánú gbà? Bí a ṣe lè rí àánú gbà náà ni pé ká máa gbàdúrà, ká máa béèrè fún àánú ní gbogbo ìgbà. Ẹ̀yin ará, ẹ jẹ́ á máa gbàdúrà, ká sì máa béèrè àánú gbogbo ìgbà. Olúwa ṣíjú àánú wò wá. Ká máa sọ wípé, Olúwa, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí o, ṣùgbọ́n mo nílò àánú. Tẹ́ bá rántí ìtàn àwọn èèyàn méjì tí Jésù Kristi sọ fún wa nínú ìwé Lúùkù yẹn. Àwọn méjèèjì lọ sílé Ọlọ́run, wọ́n lọ sí tẹ́ḿpìlì láti gbàdúrà. Ìkan ní, "Olúwa, ṣé o mọ̀ báyìí? Mò ń san ìdá mẹ́wàá, mò ń san ọrẹ, mò ń gbàwẹ̀ lẹ́ẹ̀mejì lọ́sẹ̀." Ẹnì kejì débẹ̀, Bíbélì sọ pé ó fọwọ́ lu ọkàn àyà ẹ̀ wípé, "Olúwa, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, ṣàánú fún mi." Kí ni Jésù sọ? Jésù ní ọkùnrin tó béèrè àánú yẹn, ó lọ sílé ẹ̀ ní ìdáláre ju ẹni tó ń ṣakọ, òun gbàwẹ̀, ó ń ka àwọn iṣẹ́ òdodo ara ẹni. Kì í ṣe nǹkan tó burú kéèyàn gbàwẹ̀ o, ẹ má ṣì mí gbọ́ o. Kì í ṣe nǹkan tó burú kéèyàn máa san ìdá mẹ́wàá o, nǹkan dáadáa ni o. Kì í ṣe nǹkan tó burú kéèyàn máa gbàdúrà o, nǹkan dáadáa ni. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé àti ẹ̀ ní ìdáláre kankan níwájú Olúwa. Jésù Kristi ní ìdáláre wa. Tó náà, ẹ̀yin ará, ẹnikẹ́ni tó bá ń fẹ́ àánú Ọlọ́run, ó ní láti máa béèrè fún àánú Ọlọ́run ní gbogbo ìgbà. Tó náà, lórí wa ni o, lórí ọkọ, lórí aya, lórí ọmọ, lórí iṣẹ́, lórí ilé, lórí ìjọ Ọlọ́run, ẹ jẹ́ ká máa béèrè fún àánú, àánú Ọlọ́run.
Ọlọ́run yóò sì ṣàánú fún wa. Kígbe sí Ọlọ́run fún àánú. Kígbe sí Ọlọ́run fún àánú. Tá bá wo ìwé Máàkù orí 10, ẹsẹ̀ 46 títí dé ẹsẹ̀ 52. Mark 10:46 to 52. A rí ìtàn Bátíméù. Igbe kí ló ké sí Ọlọ́run? Olúwa Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ẹ̀yin ará, sórí àánú gbà, ó kúkú rí àánú gbà, ó rí ìríran gbà, ó rí ìwòsàn gbà, ó rí àánú gbà. Nítorí pé kí ni o? Ó fi ohùn rárá ké pe Olúwa pé Olúwa ṣàánú fún mi. Torí náà aláti máa ké pe Olúwa pé kí Olúwa kí ó jọ̀wọ́ kí ó ṣe àánú fún wa. Dáfídì kígbe sí Ọlọ́run fún àánú. Dáfídì kígbe sí Ọlọ́run fún àánú. Tá a bá wo ìwé orin Dáfídì orí 51, ìwé orin Dáfídì orí 51, Dáfídì ó kígbe fún àánú, ó sì rí àánú gbà. Gbogbo wa náà la máa rí àánú gbà lórúkọ Jésù. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kínní. Dáfídì ó gbà ńgbà tó dẹ́ṣẹ̀, ó kígbe àánú sí Ọlọ́run, Olúwa Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ jì. Ìwé orin Dáfídì orí 51 ẹsẹ̀ kínní sọ pé ṣàánú mi Ọlọ́run, nítorí ìfẹ́ rẹ tí kìí yẹ̀, nítorí ọ̀pọ̀ àánú rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó kígbe Olúwa ṣàánú fún mi. Ibi tá a kọ̀ fún ibi kíkà, òun náà ló kígbe àánú. Lónà ẹnikẹ́ni tó bá kígbe àánú yóò ṣe kí ni o? Yóò rí àánú gbà, yóò rí àánú gbà. Mo fẹ́ kí á mọ̀ dájú wípé Ọlọ́run bàbá wa o, aláàánú ni. Jésù Kristi o, aláàánú ni. Ẹ̀mí mímọ́ o, aláàánú ni. Torí mẹ́ta lọ́kan mímọ́ ni Ọlọ́run wa, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Aláàánú ni wọ́n jẹ́, aláàánú ni wọ́n jẹ́. Ó ní èmi yóò ṣe àánú fún àwọn ẹni tí èmi yóò ṣe àánú fún, èmi yóò sì ṣe ìyọ́nú sí àwọn ẹni tí èmi yóò ṣe ìyọ́nú sí. Tó náà ni kì í ṣe fún ẹni tí ó fẹ́ tàbí ẹni tí ó ń sáré, bí kò ṣe fún èmi Olúwa tí mò ń fi àánú hàn. Ọlọ́run tún sọ fún Mósè wípé òun ni aláàánú, òun ni Ọlọ́run aláàánú. Tó náà ẹ̀yin ará, Ọlọ́run alààyè nínú àánú kó ṣe àánú fún wa. Mo ní kọ́lọ́run kó ṣe àánú fún wa. Ọlọ́run alààyè kó ṣe àánú fún wa. Ọlọ́run pàápàá ó sọ nínú májẹ̀mú láéláé, ó sọ nínú Bíbélì bẹ́ẹ̀ wípé òun gan Ọlọ́run aláàánú ni òun, Ọlọ́run aláàánú òun ni òun Ọlọ́run. Tó náà aláti mọ èyí wípé Ọlọ́run wa o, ó jẹ́ aláàánú, ó jẹ́ aláàánú. Tó náà a ó ní àǹfààní láti gbàdúrà ní wákàtí ọ̀sán yìí wípé kí Ọlọ́run alààyè kó ṣíjú àánú wò wá. Tó bá ń gbọ́ mi tó ò tí ì fi ayé rẹ fún Jésù, àánú tó máa béèrè ní àánú kó kúrò ní ipò ẹ̀ṣẹ̀, kọ́lọ́run kó gba ọkàn ẹ là. Ṣáà pé ọmọbìnrin tán ní ó wà nínú ẹ̀ṣẹ̀, wọ́n mú nínú ẹ̀ṣẹ̀, Jésù Kristi ṣàánú fún, kò jẹ́ kán sọ òkúta lù. Ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa, ṣùgbọ́n tó bá ti mọ̀ bẹ́ẹ̀, jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Olúwa, kọ̀ ọ́ sílẹ̀, wàá ráàánú gbà. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ kò ní ju báyìí lọ ní ọ̀sán yìí lágbára ti Ọlọ́run. Jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi tàbí tẹ́ ó tún gbọ́ mi, àánú ṣe pàtàkì ká máa béèrè. Tó náà ẹ jẹ́ kí a gbàdúrà. Ẹnikẹ́ni tí ò bá tí gba Jésù lólúwa àti Olùgbàlà, béèrè fún àánú wípé Olúwa, mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, ṣùgbọ́n ẹ wá ṣàánú fún mi, ẹ wá gba ọkàn mi là, ẹ wá wẹ ọkàn mi mọ́, ẹ wá fi ẹ̀jẹ̀ yín wẹ̀ mí mọ́. Ògo ni fún orúkọ Olúwa. Tá bá rí ẹni tí ó gbàdúrà bẹ́ẹ̀, wọ́n ó gbàdúrà fún ọ. Olúwa Ọlọ́run alágbára, a dúpẹ́ fún ọ̀rọ̀ yín tó jáde ní wákàtí ọ̀sán yìí. A yìn orúkọ mímọ́ yín lógo Olúwa. Ẹ wá gbọpẹ́ gba ẹ̀yìn wa.
A dúpẹ́ bàbá aláàánú, bàbá wa ọ̀run, oníyọ̀nú jùlọ, olótìtọ́ jùlọ, olóore jùlọ, ògo ni fún orúkọ yín. Tá a bá rí ẹnikẹ́ni tó gbàdúrà fún àánú, tó wí pé Olúwa wá ṣàánú fún mi, wá gbọ́kàn mi là, ẹ bá mi gba ọkàn rẹ̀ là. Olúwa, bá mi gba ọkàn rẹ̀ là. Olúwa, bá mi gba ọkàn rẹ̀ là. Kò sí ẹni tí ẹ ò lè gbà là bó ti wù kó rí, kò sí ẹni tí ẹ kò lè ṣàánú fún. Ǹjẹ́ Olúwa Ọlọ́run alágbára, ẹ ṣe àánú fún wa. Ògo forúkọ Olúwa. Ẹ̀yin ará, àánú Ọlọ́run kò ní tán lórí wa o. Ìgbà tí Ọlọ́run bá ń bẹ sọ̀rọ̀, tọ́lọ́run pè ẹ́, fàyè ẹ fún Jésù, tó o bá fàyè ẹ fún Jésù, ẹni tó bá kú láì ní Jésù, ọ̀run àpáàdì ló ń lọ o. Àánú Ọlọ́run dópin lórí ayé ẹ̀. Mo rántí ọmọbìnrin kan, ó ń ṣàìsàn, ó ń ṣàìsàn, ó wá ń ké kígbe, ó ń kígbe, Olúwa ṣàánú mi o, Jésù ṣàánú fún mi o, Jésù ṣàánú fún mi o. Nígbà tí ó máa kú ńkọ́, ó yẹ kó lọ sí sọ́run ègbé, ṣùgbọ́n Jésù sọ pé ẹ̀yin, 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 ẹ̀yin tẹ́ fẹ́ mú ọmọbìnrin lọ sọ́run ègbé, ṣé bẹ́ẹ̀ gbọ́ tó ń kígbe àánú, tó ní Jésù ṣàánú? Jésù ṣàánú fún o. Tó náà, ẹ̀yin ará, kí ni nǹkan tí mò ń wí? Kò sí ẹni tọ́lọ́run ò lè ṣàánú fún, ṣùgbọ́n ẹ má jẹ́ kí àánú Ọlọ́run, ẹ má jẹ́ kó tán lórí ayé wa o. Tọ́lọ́run bá ń pè ẹ́, Ọlọ́run bá ń bẹ́ ẹ sọ̀rọ̀, tó o ṣorí kunkun gẹ́gẹ́ bíi Fáráò, ègbé ó ń dúró derú èèyàn bẹ́ẹ̀. A ní ṣègbè lórúkọ Jésù. Lórí náà, gbogbo ẹ̀yin ará, ẹ jẹ́ kí a gbàdúrà lákòókò yìí o. Ẹ jẹ́ ká ké sí Olúwa pé ní orúkọ Jésù, Olúwa, ẹ ṣàánú fún mi, ẹ jẹ́ kí n ráàánú yín gbà, ẹ jẹ́ kọ́kọ́ mi ráàánú gbà, ẹ jẹ́ káwọn ọmọ mi ráàánú gbà. Olúwa, ní orúkọ Jésù, ẹ wá ṣe àánú fún mi. Olúwa, wá ṣàánú fún mi. Ẹ ṣíjú àánú wò mí, ẹ ṣíjú àánú wo ọkọ mi, ẹ ṣíjú àánú wo àwọn ọmọ, ẹ ṣíjú àánú wo gbogbo wa, gbogbo àwọn ọmọ ìjọ Ìràpadà ti Ọlọ́run kárí ayé. Olúwa, ẹ ṣàánú fún wa, ẹ ṣàánú fún wa. Ẹ má jẹ́ ká ṣègbé, ẹ má jẹ́ á sọnù, ẹ fàánú gbà wá dópin. Gbogbo ohunkóhun tí àwọn ọmọ yín tó bá ń ké ké pè yín sí, tó bá ń tọrọ lọ́wọ́ yín, ẹ fi àánú dáhùn, ẹ fi àánú dáhùn, ẹ fi àánú dáhùn, ẹ fi àánú dáhùn. Ẹ má ṣe jẹ́ kí a ṣègbé. Ẹ pọ̀ ní àánú, ẹ ní ọrọ̀ ní àánú. Ọlọ́run bàbá wa, ẹ wá ṣàánú fún wa. Àánú yín kó mú wa délé ológo. Àánú yín kó má jẹ́ ká kú sọ̀nà bí èéfín. Àánú yín kó wà lórí ayé wa. Àánú yín kó pa gbogbo àwọn ọ̀tá wa run. Àánú yín kó wò wá sàn. Àánú yín kó gbà wá lọ́wọ́ àrùn, kó gbà wá lọ́wọ́ àìsàn, kó gbà wá lọ́wọ́ ibi, kó gbà wá lọ́wọ́ ikú òjijì, kó gbà wá lọ́wọ́ ìdààmú. Àánú yín kó tú òǹdè sílẹ̀. Bàrẹ́ńdélébò sókóríàndó ṣá. Lónìí, Olúwa, mo béèrè fún àánú fún gbogbo àwọn olùgbọ́ mi. Mo béèrè fún àánú fún gbogbo àwọn ọmọ ìjọ ibi tí mo ti ń ṣe olùṣọ́ àgùntàn. Mo béèrè àánú fún gbogbo ẹ̀dá alààyè. Mo béèrè àánú fún gbogbo orílẹ̀ àti èdè ayé yìí. Olúwa, ní àkókò yìí, a nílò àánú yín. Ẹ jọ̀ọ́, ẹ wá ṣàánú fún wa, ẹ wá ṣàánú fún wa. Olúwa, béèrè àánú pé kẹ́ ẹ bá wa kó àrùn àjàkálẹ̀ àrùn kòrónà, kẹ́ ẹ bá wa kó kúrò lórílẹ̀‐èdè àgbáyé gbogbo. Olúwa, ẹ wá ṣe àánú fún wa. Olúwa, ẹ ṣàánú fún wa. Olúwa, ẹ ṣàánú fún wa. Jésù Olúwa wa, àmín. Ẹ a dúpẹ́ lọ́wọ́ yín, bàbá wa ọ̀run, torí pé a mọ̀ pé aláàánú ni yín, ẹ pọ̀ ní àánú, a sì mọ̀ pé ẹ ti ṣàánú fún wa síwájú sí lójoojúmọ́ ní gbogbo ìgbà. Olúwa, ẹ ṣàánú fún wa. Àánú yín kó dúró lórí ayé wa. Àánú yín kó má ṣe tán. Olúwa, àgọ́ àánú yín kó má ṣe gbẹ, kó má ṣe dòfo lórí ayé wa. Ògo ni fún orúkọ Olúwa. Ní orúkọ Jésù, gbogbo àwọn ọmọ tó ń bá mi ṣiṣẹ́, Olúwa Ọlọ́run alágbára, jíjọ ń gbé ètò yìí sórí afẹ́fẹ́, ẹ ṣàánú fún wọn. Olúwa, ẹ ṣàánú fún wọn. Gbogbo àwọn ọmọ ìjọ yín, ẹ ṣàánú fún wa. Àwọn ẹbí wa, àwọn ọ̀rẹ́, àwọn ará, àwọn ojúlùmọ̀, ní pàtàkì àwọn tí ò ti gbà yín lólúwa àti olùgbàlà lónìí, Olúwa, ẹ bá mi ṣàánú fún wọn. Kọ́mọ̀ yín kán gbà yín, kán jẹ́ tiyín, kó kan ńlá yín Kristi kó dà yín lógo. Ògo ni fún orúkọ Olúwa. Ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín.